Inú mi dùn, ó ti ní ètò jẹ́ ó ṣáàtì. Pálípálí ni inú mi dùn sọ̀ wọ́n kẹ́ dùn. Bọ̀bọ̀ bá ní wà lóde, wà ní wà máa wò wá dájúdájú. Lásán náà gbàdọ̀ púpọ̀ ní ìṣẹ́wọ̀ fọwọ́ lọ́kọ̀. Àkùdà òjò lábẹ́rẹ́ sí iṣẹ́ ọmọ wà lọ́wọ́ ní jẹ́. Bí kúndùkú kan bá kùkú lásán máa ń sá kí nígbà òun ní ṣe. Àwọn ọ̀tá ìbí yóò lé ọ̀yìn tí yóò ti yẹ. Bí kúndùkú kan bá kùkú lásán kí nígbà òun ní ṣe. Dọ́kítọ̀ Latif Ìgbòbẹ̀ o. Dọ́kítọ̀ tó lórí tó wà mọ́ àríṣe. Wọ́n ti fọ́jà tí ìyá ọ̀fẹ́rẹ́ ọjọ́ ọ̀fẹ́rẹ́ lójú sí lọ́gbà. Dọ́kítọ̀ bó bá ti kó ọ̀tá ìfọyẹ̀ wọn alákọ̀ọ́rí ẹ̀kọ́ ti lọ. Àìkú àti ìlàyé bí kọ̀tà ní sábà wọ ẹ̀ṣẹ́ ìfẹ́. Ìbò rẹ̀ o. Bọ́lá mi ò bá kú, ojúdò rẹ̀ ní irú wọlé wọlé. Bí kú bàbá wájà yóò rí ẹgbẹ́jọ́ alẹ́ o. Iyò sí ẹlẹ́yìn bí Èdùmàrè bá lò lọ́wọ́.